Ṣe òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀ ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ó mọ̀ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Bí a bá fún eégún láàyè pé kó pidán níwájú ìta baálẹ̀, àǹfààní òun oore ọ̀fẹ́ la ṣe fún eégún. Bí eégún aláré bá wá pàgùntàn baálẹ̀, ó ṣeé ṣe kí baálẹ̀ lé ará ọ̀run padà sọ́run alákejì. Aláàgbá àti baálẹ̀ tí wọ́n jọ ń gbé àdúgbò, ojú wo ni wọn yóò máa fi wora wọn? Ta ló jẹ̀bi ọ̀ràn? Ará ọ̀run ni, aláàgbá ni, àbí baálẹ̀ tó fààyè gbà wọ́n? Ojú ìtó nìròyìn, ìròyìn lójú ìtó ní ìkànnì Ìyámọ̀yé TV rédíò nílùú Abẹ́òkúta. A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́ ọ̀dẹ̀ òdùbí. Afẹ́fẹ́ ti tún dé, a ṣe di ọ̀pẹ lálo lálo, ìjì òun ẹ̀fúùfù lẹ̀lẹ̀, ó ti tún wọnú ìgbẹ́ kàṣà ìṣọ̀run àgbọn jìyàjìyà. Àlìyámọ̀yé TV rédíò Abẹ́òkúta ńlá fi kalẹ̀ sí, ibẹ̀ la ti ń dábí ẹdun, ibẹ̀ la ti ń rọ̀ bí òwe. Ó jura wọn lọ kókó ọrùn kì í ṣẹgbẹ́ gẹ̀gẹ́ ọrùn, ó jura wọn lọ bí kú bá ń sọ̀rọ̀ àrùn gbọ́dọ̀ gbin. Ojú ìtòrè yìí kátàrí kókó sóde láì fàkókò ṣòfò. Kókó àkọ́kọ́ rèé ńlá fi ṣíde níbi tí a ti ka mọ́ inú ìwé ìròyìn The Punch, níbi tí ó ti ń sọ pé kò sáàyè ẹ̀ mọ́ kí àwọn olóṣèlú kọ́ máa fojú kéré àwọn olùdìbò nílẹ̀ Nàìjíríà. Ayé ò sí mọ́, ayé àtijọ́ nìyẹn. Ẹni tó jẹ́ adíje dupò gómìnà léyìí tí ó ń bọ̀ lọ́nà ní ìpínlẹ̀ Ondo, òun ló sọ eléyìí nínú ìwé ìròyìn The Punch. Àkòrí kan náà lélẹ́yìí náà nínú ìwé ìròyìn The Punch náà sì ni o, níbi tí ó ti ń sọ wípé ní ìpínlẹ̀ Rivers, iléeṣẹ́ ológun ojú omi wọ́n ṣàwárí ibùba táwọn ọmọ olè ń lò láti máa fi jí epo rọ̀bì nílẹ̀ Nàìjíríà. Bákan náà, gbogbo irinṣẹ́ tí wọ́n ń lò láti máa fi ṣiṣẹ́ láabi wọn, wọ́n ti bàjẹ́. Lẹ́yìn náà, wọ́n tún rí àwọn ọ̀daràn mìíràn mú. Ẹ gbọ́ bí àkókò bá tó. Ìwé ìròyìn The Punch ló ṣe atọ́nà wa ní àárọ̀ òní. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn The Punch náà sì ni o, tó sọ pé ní ìpínlẹ̀ Ògùn, ilé ẹ̀kọ́ kan ó dàwó lulẹ̀ gìrìgì látàrí àrọ̀rọ̀dá òjò. Ilé ẹ̀kọ́ onípẹ̀tẹ́ẹ̀sì alájà kan ó dàwó lulẹ̀. Ìwé ìròyìn The Punch ló sì ṣe atọ́nà wa láàárọ̀ òní. Àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Premium Times, níbi tí a ti kà wípé ó di pókí ẹkún ajá o pẹ̀lú rògbòdìyàn tí ẹ̀ ń fà. Ẹ̀sọ́ ọdún eégún ẹ̀sọ́ di bá mi, mi ò ní gbà kẹ́ ẹ wá bàlùjẹ́ mọ́ mi lórí o. Bí ará ọ̀run bá sọ pé òun máa fojú ará ayé hàn màbo, ará ayé á sì júwe pé ọ̀run ló ti wá, ó yá padà sọ́run alákejì. Olúbàdàn ti ilé Ìbàdàn ló sọ léyìí níbi tó ti pàṣẹ fún àwọn eléégún pé ó di wá pé eégún yóò tún gbọ́dọ̀ ṣẹ̀ mọ́ títí dìgbà tí ìyanjú máa fi wà fún àwọn wàhálà tẹ́ ti dá sílẹ̀. Ẹ gbọ́ bá kókò bá tó. Àkòrí kan náà rèé nínú ìwé ìròyìn Vanguard níbi tí a ti kà á tó sọ pé ní ìpínlẹ̀ Rivers, àwọn oníṣègùn òyìnbó wọ́n daṣẹ́ sílẹ̀ o látàrí bí àwọn ọmọ èṣù, àwọn ọmọ olùdíṣà, àwọn ọmọ kàgáńsà, àwọn ọmọ àlùsì ní bí wọ́n ṣe jí ọ̀kan lára wọn gbé o. Ṣùgbọ́n ní báyìí wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì aláìní gbèdéke oníwòna ní pàápàá. Àkòrí kan náà lélẹ́yìí níbi tí a ti kà á nínú ìwé ìròyìn Daily Independent tí ó ti ń sọ pé ẹ lọ fọkàn balẹ̀, bó fi ń dá yín lójú tó àdá pé nǹkan ó máa ṣẹnure lábẹ́ ètò ìṣèjọba Tinubu o. Ó dá mi lójú bẹ́ẹ̀, èèyàn dáadáa ni Tinubu. Ẹni bá mọ̀nà ń là jẹ́ kó tọ̀nà. Tinubu ló mọ̀nà, òun ló sì léwájú wa báyìí.
Olúgbọ́n ti orílẹ̀ Igbó, ìyẹn ọba Olúgbọ́n ti orílẹ̀ Igbó ní ìpínlẹ̀ Ondo lọ́hùn-ún. Bàbá ló sọ eléyìí nínú ìwé ìròyìn Daily Independent. Àkòrí kan náà lélẹ́yìí níbi tí a ti ka mọ́ inú ìwé ìròyìn The Nation tó sọ pé ní àgbègbè Lake Chad, iléeṣẹ́ ológun pa àwọn ikọ̀ ISWAP ní bùbá wọn o. Ọwọ́ bà wọ́n, ọwọ́ bà wọ́n ní ìròyìn yẹn ló ń pariwo ní àárọ̀ òní. Bákan náà, àkòrí kan náà lélẹ́yìí nínú ìwé ìròyìn Vanguard tó sọ pé ní ìpínlẹ̀ Anambra, iléeṣẹ́ ọlọ́pàá dóòlà àwọn èèyàn mẹ́ta léyìí tí àwọn ọmọ èṣù ajínigbé tí wọ́n dè mọ́ òpó ilé wọn. Ìròyìn yẹn ló sọ pé ẹ kú ewu, ẹ kú ewu, ẹ kú ewu, ewu náà yípa wòdì, ẹ kú ewu, ẹ gbọ́ bákòókò bá tó. Àkòrí kan náà rèé léyìí tí wọ́n máa fi káde àkòrí nílẹ̀ kó tó di pé a ó wọnú kùnkùndùn ìròyìn lórí sàn-án. Ní ìpínlẹ̀ Èkó, kí la ti máa ṣe ṣe o? Baálẹ̀ kan ó pa baálẹ̀ ẹgbẹ́ ẹ̀ nítorí ọ̀rọ̀ ilẹ̀. Baálẹ̀ pa baálẹ̀, ẹ̀mẹ́ta àti ṣèṣí ẹ̀fún béèdì. Adìẹ kì í jẹ̀ fún ara wọn ń là ń gbọ́, ṣùgbọ́n adìẹ àwọn eléyìí wọ́n jẹ̀ fún ara wọn po. Ẹ gbọ́ nínú ìwé ìròyìn The Sun eléyìí àti àwọn tí a ti kà sí tí ìgbọ́ wa ṣáájú la ó máa kà nínú kùnkùndùn ìròyìn lórí sàn-án níbi tí a ó ti máa tú pẹ̀rẹ́pẹ̀rẹ́. Ẹ má gbàgbé bí ẹ ṣe ń wò wá, ẹ wá gbé ìpolówó ọjà yín, ẹ gbé wá sí ilé ìròyìn wa ní Àlìyámọ̀yé TV Radio nílùú Abẹ́òkúta, ká bá yín polówó ẹ̀, ká bá yín fún rere ẹ̀ fún àwọn alájẹ kí wọ́n lè bá yín lọ́jà lóní kẹ̀tíkẹ̀tí. Ẹ ó sì rí i pé dandan ni ẹ tà ní tà kọ́ ọmọ ẹranko kó tó tà. Akẹ́hìndé rèé, ó ju gbogbo àwọn tó kù lọ. Ọládọ̀kẹ́ Adéolú ń lorúkọ tèmi. Èmi lọmọ ọba Gúnlẹ́yẹ̀ bí òyìnbó ogun náà ìjọ àgbéṣẹ̀yẹ ọmọ ọlọ́ba méjì lóye ọ̀fẹ́rẹ́ gẹ̀gẹ̀ ó dojú ọjà.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ kàwákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì. Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know, notch fashion.
See greener pasture quack in the traveling agency business. It is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9 South Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹ káàbọ̀ padà, ojú ntòrè yìí ní ìkànnì Àlìyámọ̀yé TV Radio nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé bí a ṣe ń fọn rere ẹ̀ ní gbogbo ìgbà pé a wà ní ojú Facebook, YouTube, Instagram, TikTok, Twitter àti gbogbo àwọn ìkànnì káàkiri ńlá fi kalẹ̀ sí ibẹ̀ àti ta gbòǹgbò. Ẹ jẹ́ kó délé, ẹ jẹ́ kó dé oko láti ẹsẹ̀ kùkú tó fi dé gbogbo àgbáyé.
Ṣòfò torí pé adébíyẹ ẹ̀yìn mákọ àgbà ọ̀lẹ́ni ké akọ́lù kùnkùndùn ìròyìn lóní sàn-án níbi tí a ti kọ́kọ́ mú ìròyìn àkọ́kọ́ tó ń sọ wípé Ọbáwùmí tó ń gbèrò láti jọba, ó bá sọ wípé kí làwọn aráàlú máa ṣe tó ń gúngi ọrùn àti dépò ọba rẹ̀, ó ṣeé ṣe kó fẹ́ di ẹkẹ. Ajá fún ìròyìn yìí níbi tí a ti kà á pé ọmọ oyè sípò gómìnà nínú ètò ìdìbò tó yóò wáyé lọ́dún tó ń bọ̀ ní bó ti ń gbèrò láti kópa nínú ètò ìdìbò gómìnà látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ní ìpínlẹ̀ Edo, ìyẹn Gideon Obakan. Ó ní kò sí àyè rẹ̀ mọ́ fún àwọn olóṣèlú nílẹ̀ Nàìjíríà o láti máa fojú bíntín àwọn olùdìbò, nítorí pé àsìkò tí wọ́n ń lò láti máa fi tò sẹ́yìn àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí pé àwọn yóò dìbò fún, ó ní irú àsìkò báyìí ó ti di ohun àtijọ́ nílẹ̀ Nàìjíríà. Ó ní ká má parọ́ sàn láàrin ajé ló mú ní pẹ́kọ̀rọ̀ o. Ó ní òye ti yé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dáadáa níbi tí wọ́n ti mọ̀ wípé àwọn ní agbára o nínú ìka léyìí tí àwọn ń lò láti fi dìbò fún àwọn tí àwọn bá nífẹ̀ẹ́ láti dìbò fún gẹ́gẹ́ bí ẹni tí yóò wà lórí ipò. Ọbákan ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí lánàá nílùú Benin. Ó ní àwọn ẹgbẹ́ òṣèlú tó bá fẹ́ jáwé olúborí láti jẹ́ káwọn èèyàn lè dìbò fún wọn, ó ní wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun léyìí tí àwọn aráàlú tí wọn yóò rí tọ́ka sí gẹ́gẹ́ bí ohun tí wọ́n ti ṣe wò kó tó di pé wọn yóò lè dìbò fún wọn ní ìlú. Ó ní láì fàkókò ṣòfò, kí gbogbo àwọn olóṣèlú kí wọ́n mọ ohun tó yẹ ní ṣíṣe wò, nítorí láì jẹ́ pé bóyá wọ́n ṣe àwọn ohun tó làmìlaka sáàrin ìlú ní èyí tí àwọn èèyàn lè máa tọ́ka sí pé ohun báyìí ni wọ́n ti ṣe ní eléyìí tí a lè fi wò mọ́ wọn lára láti yàn wọ́n sípò. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, ó ṣeé ṣe wò kí wọ́n fìdí rẹmi. Ó ní tí a bá wo ètò ìdìbò tó kọjá ní bó ṣe jẹ́ pé àwọn kan tí wọ́n jẹ́ lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, àwọn ògúnná gbòǹgbò ní èyí tí àwọn èèyàn tí ẹ̀ lérò wípé wọ́n lè fìdí rẹmi, ó ní ọ̀pọ̀ wọn ni wọ́n fìdí rẹmi o, léyìí tí a ti rí ààrẹ wa pàápàá nílẹ̀ Nàìjíríà, yẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ní bó ti fìdí rẹmi lára àwọn tó fìdí rẹmi láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan o. Ó ní ó fojú hàn gbangba-gbangba pé àwọn olùdìbò wọ́n ti gbọ́n dáadáa. Ó ní ọgbọ́n ti yí wọn po nínú o níbi wọ́n ṣe mọ agbára tí àwọn ní lórí ìka tí wọ́n ń lò láti máa fi dìbò fún àwọn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí. Ó ní gbogbo nǹkan ló ti yí padà, àti pé ẹnikẹ́ni tàbí ẹgbẹ́kẹ́gbẹ́ òṣèlú tó bá fẹ́ jáwé olúborí nínú ètò ìdìbò, ó ní wọ́n gbọ́dọ̀ mọ àwọn iṣẹ́ rere, iṣẹ́ tó làmìlaka ní èyí tí wọ́n ti gbé ṣe ní àárín ìlú, ní pàtàkì lákòókò tí wọ́n bá ń ṣe ìpolongo ètò ìdìbò. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, kò sáàyè ẹ̀ mọ́, ẹgbẹ́ òṣèlú náà tàbí ọmọ adíje dupò náà, ó ní ó máa fìdí rẹmi ni o. Ó ní nítorí náà àǹfààní lélẹ́yìí láti jẹ́ kí àwọn ẹgbẹ́ olóṣèlú àti àwọn adíje dupò wọn kí wọ́n mọ ohun tó yẹ ní ṣe wò ní èyí tí yóò jẹ́ kí àwọn aráàlú kí wọ́n máa tọ́ka sí ohun rere tí wọ́n ti gbé ṣe kó tó di pé wọ́n lè dìbò fún wọn. Ìwé ìròyìn The Punch ó sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà, mo ti tún lọ mú ìròyìn mìíràn níbi tí a ti rí ìròyìn eléyìí níbẹ̀ o, tó sọ pé ẹ pàtọ́ fún àwọn iléeṣẹ́ ológun, ẹ̀kẹ́ láàpù wọn, ẹ̀kẹ́ láàpù wọn, ẹ̀mọ́tẹ́ ọkọ̀ wọn, níbi tí a ti kà pé iléeṣẹ́ ológun orí omi wọ́n ti ṣàwárí bùbá léyìí tí àwọn ọmọ olè kan lò láti máa fi jalè epo rọ̀bì nílẹ̀ Nàìjíríà. Yàtọ̀ sí wọ́n ṣàwárí àwọn bùbá wọ̀nyí, bákan náà ni wọ́n tún rí gbogbo àwọn irinṣẹ́ tí àwọn oníjìbìtì náà ń lò, àwọn bàṣíjòbì tí ń so lẹ́rùn, níbi wọ́n ṣe lo àwọn irinṣẹ́ láabi wọn láti máa fi wa epo náà o lẹ́kùn kan tí wọ́n ń pè ní ẹkùn Kwarakama Greek níjọba ìbílẹ̀ Dégémá. Ó ní ní báyìí àṣírí ti tú o. Ó ní àṣírí ti tú níbi iléeṣẹ́ ológun níbi wọ́n ṣe rí bùbá àwọn oníṣẹ́ láabi náà. Bákan náà ní iléeṣẹ́ ológun ojú omi ó tún ṣàlàyé pé gbogbo àwọn ohun èlò burúkú lè tí àwọn èèyàn náà ń lò, gbogbo àwọn ohun èlò wọ̀nyí ni àwọn ti bàjẹ́ pátápátá. Ọ̀kan lára ọ̀gágun ìyẹn Sulaiman Ibrahim, ó ní ọkọ̀ òfurufú tó jẹ́ ti ẹ̀yà helicopter tí àwọn ń lò Ló jẹ́ ìrànlọ́wọ́ ńláńlá fún àwọn o níbi àwọn ṣe ṣàwárí ibùba táwọn ọ̀daràn náà lò láti máa fi ṣiṣẹ́ láabi wọn o. Ó ní bákan náà, nígbà tó àwọn gùn lé iṣẹ́ ìwádìí yìí, ó ní àwọn kọ́kọ́ rí ibùba kan ní ọjọ́ 11 oṣù keje yìí. Kódà Ibrahim ó mú àwọn oníròyìn débi tí wọ́n ti ṣiṣẹ́ láabi wọn o. Ó ní àwọn ti bà àwọn ohun èlò náà jẹ́. Ó ní tó fi mọ́ àwọn ọ̀pá epo tí wọ́n rì mọ́lẹ̀. Ó ní gbogbo rẹ̀ ní iléeṣẹ́ ológun ni wọ́n ti bàjẹ́. Ó ní ó tún ṣàlàyé pé yàtọ̀ sí nǹkan tí àwọn bàjẹ́ yìí, ó ní àwọn tó rọ́wọ́ tó àwọn afurasí ọ̀daràn mẹ́rin tí wọ́n ní nǹkan ṣe pẹ̀lú iṣẹ́ láabi táwọn èèyàn náà ṣe níbẹ̀ o. Ó ní iṣẹ́ àkànṣe táwọn ṣe náà ló jẹ́ àtìlẹ́yìn níbi àwọn ṣe kẹ́sẹ̀ jáde nínú iṣẹ́ náà pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ tó wà láàrin iléeṣẹ́ ológun orí omi àti iléeṣẹ́ elépo bẹtiró nílẹ̀ Nàìjíríà, yẹn NNPC. Ó ní àwọn jọ pawọ́pọ̀ láti ṣiṣẹ́ náà ni o. Ó ní ohun tó yanilẹ́nu gbà níbẹ̀ ni pé àwọn tí wọ́n mọ̀ nípa iṣẹ́ yìí dáadáa ni wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn bàṣẹ̀jẹ́ òbítí solẹ́rùn léyìí tí wọ́n jọ ń wa epo náà o. Ó ní kódà bí èèyàn bá rí àwọn ohun èlò kànrìnkànrìn tí wọ́n ń lò láti fi ṣiṣẹ́ láabi náà, ó ní yóò yà àyàn lẹ́nu ni o, nítorí pé ohun èlò tí wọ́n ń lò kì í ṣe kèrémí o. Ó ní eléyìí tó dágájá dáadáa ni o. Ó ní ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ọwọ́ ti bà wọ́n, àṣírí ti tú. Bákan náà, gbogbo àwọn ohun èlò burúkú tó ń lò láti máa fi ṣiṣẹ́ yìí, ó ní àwọn ti bà wọ́n jẹ́. Ìwé ìròyìn The Punch ló ní púpọ̀ ẹ̀ láti mọ kúlẹ̀kúlẹ̀. Bákan náà, a tún ń tẹ̀síwájú nínú ìròyìn ojú tó ní ìkànnì Al-Iyamoye TV rédíò nílùú Abẹ́òkúta, níbi tí mo ti sún sí ọwọ́ iwájú pẹ̀lú ìròyìn eléyìí tí ó wà o, níbi tí ó ti sọ pé ṣé onílùú kò ní jẹ́ kí ìlú kó túmọ̀ òun lórí, bẹ́ẹ̀ kẹ̀ olójú kò ní lajú sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ ọ́. Bí ará ọ̀run bó bá wá sáyé láti wá máa fìtìnà ti ará ayé, ó ṣeé ṣe o kéènú bí ará ayé kó júwe ọ̀nà ọ̀run fún ará ọ̀run pé kó gba ọ̀run tó ti wá padà lọ o. Adíá fún èrò yìí níbi tí a ti kà pé Olúbàdàn ti ilé Ìbàdàn, ìyẹn Ọba Lékan Balógun, ó ti pàṣẹ lánàá òde yìí pé lórí wàrà ṣẹṣà kí ọdún eégún tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ilé Ìbàdàn kó dúró wá pé o. Ó ní ó di pókí ẹkún ajá, kò tún gbọ́dọ̀ sí nǹkan tó jọ bẹ́ẹ̀ mọ́ lọ́wọ́lọ́wọ́ tá a fi ń sọ̀rọ̀ báyìí o, látàrí àwọn ìwà ìpáǹle òun ìwà ìdaràn níbi àwọn kan ti já ọdún eégún náà gbà mọ́ wọn lọ́wọ́ o, níbi wọ́n ṣe fi ń dá wàhálà sílẹ̀ kiri o, tí wọ́n ń ba dúkìá onídúkìá jẹ́, tí wọ́n fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, tí wọ́n fi ń ja àwọn èèyàn lólè. Ó ní kí ni gbogbo ṣànṣàn eléyìí pẹ̀lú bí òun ṣe gbìyànjú tó láti jẹ́ kí ètò ọdún eégún náà kó ó lọ láìsí wàhálà. Ó ní àìmọye ìkìlọ̀ ni òun ti kọ́kọ́ ṣe ṣáájú o kó tó di pé wọ́n máa bẹ̀rẹ̀ ọdún egúngún náà. Nínú àtẹ̀jáde kan lánàá láti ọwọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn Olúbàdàn nípa ìròyìn, ìyẹn Ọládélé Ògúnṣọlá, ó ní àwọn kan tí wọ́n jọ́mọ èṣù ló ń sá sábẹ́ ọdún eégún náà léyìí tí wọ́n ń lò láti máa fi ṣiṣẹ́ láabi wọn náà o. Ó ní ó jẹ́ ohun tó bà kábíyèsí nínú jẹ́ púpọ̀ púpọ̀. Bákan náà ni Olúbàdàn ló ti ránṣẹ́ pé gbogbo àwọn aláàgbà pé lórí wàrà ṣẹṣà tí wọ́n farahàn nínú ìpàdé pàjáwìrì léyìí tí òun fẹ́ bá wọn ṣe léni gangan o. Ó ní gbogbo wọn ni wọ́n gbọ́dọ̀ farahàn níwájú tòun o, níbi òun yóò ṣe máa ṣèpàdé pẹ̀lú wọn ní gbọ̀ngàn ààfin Àlíwò tó wà ní Agodi ní ilé Ìbàdàn. Ó ní òun ò ní lajú sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ, òun kò dẹ̀ ní gbà kẹ́nikẹ́ni wá ba ìlú mọ́ òun jẹ́ lórí o. Bákan náà ni Ọba Balógun ló tún fi àdúró ẹ̀ hàn nípa rògbòdìyàn tí ó bá ọdún eégún náà rìn. Ó ní pẹ̀lú àìmọye ìkìlọ̀ tí òun ṣe pé kò gbọdọ̀ sí wàhálà, ó ní síbẹ̀ náà a sì tún rí àwọn ọmọ èṣù kan tí wọ́n nawọ́ tọ̀ jáde láti máa fi ṣiṣẹ́ láabi wọn. Ó ní ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ìwé ìròyìn Premium Times ló sì ní púpọ̀ ìròyìn yẹn ní àárọ̀ òní. Bákan náà, à ń tẹ̀síwájú nínú ìròyìn ojú tó ní ìkànnì Al-Iyamoye TV rédíò nílùú Abẹ́òkúta. Ìròyìn eléyìí ló yanilẹ́nu Níbi tí a ti kà pé àwọn oníṣègùn òyìnbó ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti gùn lé ìyanṣẹ́lódì alágbára ní ètí kò ní gbèdéke ọjọ́ kan ní ètí wọn yóò padà sẹ́yìn nínú ìyanṣẹ́lódì ọ̀hún, látàrí bí àwọn ọmọ èṣù ajínigbé kan bí wọ́n ṣe jí ọ̀kan lára àwọn oníṣègùn òyìnbó náà gbé. Ẹni tí wọ́n jí gbé yìí ni wọ́n pe orúkọ rẹ̀ ní oníṣègùn òyìnbó Kanem Ephraim. Wọ́n jí gbé ní ilé rẹ̀ tó wà ní ìlú Calabar o. Oníṣègùn òyìnbó tí wọ́n jí gbé yìí ló ń ṣiṣẹ́ nílé ẹ̀kọ́ ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn òyìnbó ti ilé ẹ̀kọ́ ifáfitì ti ìlú Calabar o. Ìròyìn ṣàlàyé pé ńṣe làwọn ọmọ èṣù náà ńṣe ni wọ́n díbọ́n gẹ́gẹ́ bí aláàárẹ̀ tó wá gba ìtọ́jú nílé ìwòsàn ọ̀hún nílé bàbá oníbàbá yìí kó tó di pé wọ́n palẹ̀ rẹ̀ mọ́. Àwọn àlejò ọ̀ràn yìí wọ́n dé ní aago 7:30 alẹ́ tí wọ́n sì palẹ̀ oníṣègùn òyìnbó náà mọ́. Kódà ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó, ìyẹn Felix Achibong, ó fìdí rẹ̀ múlẹ̀ o nínú ọ̀rọ̀ tí ó fi léde lánàá nínú ìpàdé pàjáwìrì tí wọ́n jọ ṣe, tó jẹ́ ìpàdé gbogbogbò tó kan gbogbo àwọn òṣìṣẹ́ oníṣègùn òyìnbó nílùú Calabar o. Ó ní pẹ̀lú gbogbo akitiyan táwọn ṣe láti gba oníṣègùn òyìnbó náà sílẹ̀, ó ní ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ pé gbogbo akitiyan àwọn ló já sí pàbó ní èyí tí ó sì ti sú àwọn báyìí. Ó ní àwọn tí wàá pinnu o pé ní báyìí àwọn yóò gùn lé ìyanṣẹ́lódì alágbára tí kò ní sí ọjọ́ kan pàtó láti dẹ̀yìn nínú ìyanṣẹ́lódì náà o. Ó ní ìyanṣẹ́lódì náà ó kan àwọn ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó wà ní ìpínlẹ̀ náà o. Ó ní yàtọ̀ sí eléyìí, ó tún kan gbogbo àwọn ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ náà. Ó ní yàtọ̀ sí àwọn eléyìí, ó tún kan gbogbo ilé ìwòsàn tó jẹ́ ti ìjọba. Ó ní yàtọ̀ sí tàwọn tìjọba pàápàá, gbogbo àwọn ilé ìwòsàn tó jẹ́ ti aládàáni, ó ní gbogbo wọn ni àwọn jọ máa gùn lé ìyanṣẹ́lódì náà o. Ó ní àyàfi tí àwọn bá rí ẹni àwọn ní ètí àwọn ọmọ èṣù náà tí wọ́n jí gbé. Ìròyìn ló ń ṣàdúrà wípé lágbára Ọlọ́run, oníṣègùn òyìnbó tí wọ́n jí gbé yìí ó máa wálé láyọ̀ àti àlàáfíà, ìrà kò sì ní rà á láṣẹ Èdùà. Ìwé ìròyìn Vanguard ló ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Bákan náà, à ń tẹ̀síwájú ní inú ìwé ìròyìn wa lọ́lọ́kan òjọ̀kan níbi tí a ti ń tẹ́ pẹpẹ ìròyìn ojú tó ní ìkànnì Àlìyámú TV rédíò nílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé bí a ṣe ń sọ fún wa ní gbogbo ìgbà, ẹ gbé ìpolówó ọjà yín wá ká bá yín polówó ọjà kí alájẹ kó lè bá yín nájà, torí pé àwa gangan lọmọ alájẹ, àwa gangan ni alálẹ̀ alájẹ. Ẹ dánwò ṣé dánwò báyìí ló bí ìyá ọ̀kẹ́rẹ́. À ń tẹ̀síwájú nínú ìròyìn ojú tó jàre níbi tí a ti kà pé olúléeṣẹ́ ọlọ́pàá tó ń dìde sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ní ìpínlẹ̀ Anambra ni wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ kan ní àná pé àwọn òṣìṣẹ́ tòun ní ìpínlẹ̀ náà wọ́n ti dóòlà àwọn èèyàn mẹ́ta táwọn ajínigbé dè mọ́ àwọn òpó ilé o ní abúlé kan tí wọ́n porúkọ abúlé náà ní abúlé Umuohi ní ìpínlẹ̀ náà o. Gẹ́gẹ́ bí a ti kà á síwájú sí i, ó jẹ́ kó di mọ̀ wípé yàtọ̀ sí pé wọ́n dóòlà àwọn èèyàn, bákan náà ni wọ́n tún rọ́wọ́ tó àwọn ọmọ èṣù ajínigbé méjì kan tí wọ́n pe orúkọ wọn ní Òkìkà Chukwujekwu, ẹni ọdún 31, ìyẹn 31 years, àti Sylvester Ekwanusi, ẹni ọdún 55, ìyẹn 55 years. Gẹ́gẹ́ bí a ti kà síwájú sí i, ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Ikenga Tochukwu, ó ní iṣẹ́ náà ló jẹ́ ṣíṣe o níbi ẹni tó ń léwájú àwọn ọmọ ìṣù náà lè tí iléeṣẹ́ ọlọ́pàá ti kọ́kọ́ rọ́wọ́ tó lè tó wà nínú ìgbèkùn àwọn ọlọ́pàá. Ó ní nígbà tí àwọn ọlọ́pàá fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, ó ní ó kà bòròbò bí ẹni tí wọ́n dè lókun ni o. Ó ní òun ló ń kà bí ẹni tí ọwọ́ tó báyìí. Ó ní òun ló ń sọ fún àwọn ọlọ́pàá bí wọ́n ṣe lè rí àwọn ọmọ èṣù náà mú. Ọ̀daràn tó ṣàlàyé ọ̀rọ̀ náà ni wọ́n pe orúkọ rẹ̀ ní Tòtórítọ̀. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá tún sọ̀rọ̀, ó ní níṣe ni wọ́n so àwọn èèyàn náà mọ́ ara òpó ilé nínú ọgbà ilé aṣáájú àwọn ọmọ èṣù yìí, aṣáájú Àwọn ọmọ èṣù tí wọ́n ń porúkọ rẹ̀, tí wọ́n ń pè ìnagijẹ rẹ̀ ní Totorito yìí ni wọ́n ń pè ní ó jẹ́ orúkọ rẹ̀ gangan ni ó jẹ́ Onyeka Aduba, tí àwọn èèyàn tí wọ́n tún mọ̀ sí Totorito, nílé rẹ̀ tó wà ní Òkìjà. Alukoro tún jẹ́ kó di mọ̀ pé akitiyan ti ń tẹ̀síwájú láti rọ́wọ́ tó gbogbo àwọn ọmọ èṣù tó kù tí wọ́n ti na pápá bora. Ó ní àwọn yóò tọpasẹ̀ àwọn ọmọ èṣù náà o títí dìgbà tí ọwọ́ máa fi bà wọ́n. Ìwé ìròyìn Vanguard ló ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lo ìròyìn eléyìí kí n fi káde ìròyìn nílẹ̀ o, níbi tí a ti kà á wípé iléeṣẹ́ ológun nílẹ̀ Nàìjíríà ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu àwọn ọmọ ìṣó ikọ̀ ISWAP lẹ́kùn Lake Chad nínú iṣẹ́ àkànṣe táwọn ológun náà tí wọ́n ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 15 oṣù yìí. Wọ́n ju àdó apanirun sí ibùba àwọn ọmọ ìṣù náà ní ibìkan tí wọ́n ń pè ní Arena Chike, ní ibi tí àwọn ọmọ iléṣù náà tí wọ́n farasinko sí ní ẹkùn gúúsù Tumbus ní ìpínlẹ̀ Borno. Yàtọ̀ sí eléyìí, bákan náà ni àwọn ọmọ ológun náà ni wọ́n tún ju àdó kúlù àwọn ọmọ ìṣù mìíràn tí wọ́n wà nínú ọkọ̀ ojú omi léyìí tí wọ́n ń gbìyànjú láti wá bá àwọn tó wà ní ti Chad láti jọ máa ṣiṣẹ́ láabi wọn níbẹ̀ o. Ṣùgbọ́n ṣé ẹni tó yáwọ́ ní Ògúngbè? Àyà gbọ́n, Ògúngbè ń gbọ́n, àyà tiro, Ògúngbè náà ń bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ní báyìí ọwọ́ àwọn ológun ó ti bà wọ́n ní agbègbè kan níbi tí wọ́n ti ju àdó kúlù wọ́n ní agbègbè kan tí wọ́n ń pè ní agbègbè Kucha Wulgo. Ní báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ èṣù ISWAP yìí ní àwọn ọmọ ológun ni wọ́n ti dẹ́nu wọn légbodò. Ìròyìn yẹn ó dùn mọ́ èèyàn nínú níbi tí a ti kà níbẹ̀ láti ṣẹ̀rí ẹ̀. Ìwé ìròyìn The Nation ni ó ní púpọ̀ ìròyìn yìí ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n sáré mú ìròyìn eléyìí kí n fi jó mọ́ níbi tí a ti kà á tó sọ pé èmi là á ti ṣèyí sí o, ẹni tó rí nǹkan he tó fẹ́ kú pẹ̀lú ẹ̀, ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́? Lágbájá ń jà nítorí ilẹ̀, ẹ béèrè lọ́wọ́ rẹ̀, ṣé ó múlẹ̀ wá láti òde ọ̀run ni? Adá fún ìròyìn yìí níbi tí a ti kà á pé baálẹ̀ kan tí wọ́n ń pe orúkọ baálẹ̀ náà ní Fatai Jubril tó jẹ́ ẹni ọdún 43 ní ẹnìkan tí òun náà jẹ́ baálẹ̀ ló ti pa báyìí. Baálẹ̀ tí ó pa baálẹ̀ ẹgbẹ́ rẹ̀ yìí ló jẹ́ baálẹ̀ tí wọ́n pa yìí ló jẹ́ baálẹ̀ nílùú Lótùú lágbègbè Ẹ̀pẹ́. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé látàrí fàákájà lórí ilẹ̀ tó wà láàrin àwọn méjèèjì. Baálẹ̀ tó pa yìí ni wọ́n ń pe orúkọ baálẹ̀ tó pààyàn yìí, tó pa baálẹ̀ ẹgbẹ́ rẹ̀ yìí ní orúkọ rẹ̀ kò hàn dé níbi ó ṣe jáde nínú ìròyìn. Ìròyìn ṣàlàyé pé níṣe ni baálẹ̀ yìí kó àwọn ọmọ jàǹdùkú tí wọ́n lé ní 40 lọ sọ́dọ̀ bàbá tí wọ́n pa yìí. Ìròyìn ṣàlàyé pé àwọn ẹ̀ṣọ́ aláàbò tí kò wọṣọ pẹ̀lú àwọn èèyàn náà ni wọ́n mú bàbá náà ní àpá ìyàká. Wọ́n mú bàbá oníbàbá níbi tí wọ́n mú bàbá náà tí wọ́n sì de orúkọ tí wọ́n sì da orí rẹ̀ lọ sí ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ lórí ilẹ̀ náà lágbègbè kan tí wọ́n ń pè ní agbègbè Mùsẹ́yò nílùú Ẹ̀pẹ́. Ṣáájú, ọ̀kan lára mọ̀lẹ́bí baálẹ̀ tí ó bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ní wọ́n lu baálẹ̀ náà ní ìlùkulù nígbà tó kọ̀ láti jẹ́ kí wọ́n kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sọ́wọ́ rẹ̀. Ó ní lẹ́yìn náà ni wọ́n lù ú nílùkulù tí wọ́n sì de odidi baálẹ̀ náà pẹ̀lú mámúmi gàárì lọ́wọ́ rẹ̀ pẹ̀lú gbàjúgbàmú tí kẹ̀ríkẹ̀rí bábòde o. Ó ní àwọn tó jẹ́ alátìlẹyìn fún Jubril gbìyànjú láti gbà sílẹ̀. Ó ní ṣùgbọ́n wàhálà náà ó túbọ̀ ń gbilẹ̀ débi pé ńṣe ni wọ́n kúkú mú ìbọn jáde tí wọ́n sì yìn pa baálẹ̀ náà o. Ó ní kódà wọ́n ti ní lọ́kàn tẹ́lẹ̀ wípé àwọn yóò pa baálẹ̀ náà ni o, nítorí pé bí wọ́n ṣe yìnbọn pa baálẹ̀ náà, wọ́n fi ìbọn náà wọ́n fi gún lórí léè tó túmọ̀ sí pé ìbọn náà wọ́n gbé ìbọn náà sórí baálẹ̀ náà ni, ìyẹn lè tí àwọn olóyìnbó ń pè ní close range, kó tó di pé wọ́n yìn fún baálẹ̀ náà. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mọ̀ pé àwọn yóò tọpasẹ̀ gbogbo bí ìṣẹ̀lẹ̀ náà bó ṣe lọ o, àti àwọn tí wọ́n wá níbẹ̀ tí wọ́n sọ pé wọ́n jẹ́ ọlọ́pàá tí wọn kò sí nínú aṣọ. Iléeṣẹ́ ọlọ́pàá jẹ́ kó di mọ̀ pé àwọn yóò rọ́wọ́ tó gbogbo wọn tó fi mọ́ baálẹ̀ tó pa baálẹ̀ ẹgbẹ́ léyìí tí òun sì tẹ̀nà pápá bọ̀lá báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá ó.
Jẹ́ kó dùn pé àwọn yóò tọpasẹ̀ gbogbo àwọn tó lọ́wọ́ nínú iṣẹ́ láabi náà tí wọ́n fi pa baálé ọ̀hún, gbogbo rẹ̀ ni àwọn yóò ṣàwárí wọn. Ìwé ìròyìn The Sun ló sì ní púpọ̀ ìròyìn ní àárọ̀ òní. Ẹbí báyìí ni a ó ti máa fi gbogbo fún ti ìròyìn ojú tó ní ìkànnì Ìyáàmú TV rédíò nílùú Abẹ́òkúta fún ti àárọ̀ òní. Ó ní ó ṣeun ọlọ́bẹ̀ ṣeun gbogbo ẹ̀ tí ẹ bá fẹ́ jẹ́ fún ti àárọ̀ òní, gbogbo yín la lù lọ́gbọ̀n pé ẹ ṣe é pọ̀. Ọpẹ́ pọ̀ lọ́wọ́ aránibánidébẹ̀ ṣéwù aránni, òun ló ń jẹ́ kẹ́ ẹ máa wò wá kerekete nílé. Bákan náà SMD òun ni ó ń tẹ̀ sọ́tún tẹ̀ sósì, ọlọ́wọ́ bọ́tìnì tó dáńtọ́ lẹ́nu. Ọládòkè Adéolú olórúkọ tèmi, èmi lọmọ bá gúnlóyè bí òyìnbó ó gúnlẹ̀ ijó àgbéṣẹ̀yẹ ọmọ òlọ́ba méjì lóyè. Lágbára Ọlọ́run lọ́sẹ̀ yìí òkèlè wa dandan ni apọ́n dòǹdẹ̀ fọ́bí àdídùn. Ẹ ṣeun ẹ̀lẹ́mbẹ̀wọ̀n.